Sórí ètò lẹ́wàá mà.
Ẹ sani bọ̀tẹ́ mọ̀ dárúkọ, ẹ mọ̀ pé nọ́mbà mi, màá bá ẹnìkan sọ̀rọ̀, àkọ́bí yẹn kó máa bọ̀ l'Amẹ́ríkà.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá. Ẹ káàbọ̀ sórí Òjíṣẹ́ TV. Bẹ́ẹ̀ ni, níbi tá a ti máa mú gbogbo ohun tó ṣe ń lọ lọ́lọ́kan ọ̀jọ̀kan wá fún wa ní orí Òjíṣẹ́ TV. Fún ẹ̀yin subscriber wa, a sọ wípé ẹ ṣé, both new one and the old one, we say thank you very much. Ọwọ́ tẹ fi bá wa like, tẹ fi bá wa subscribe, tẹ fi bá wa share náà, ọwọ́ náà ò ní gbọ́mọ sí, bẹ́ẹ̀ sì ni ọwọ́ náà àṣerere lágbára Elédùà. Bẹ́ẹ̀ ni, kí ẹ tó wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí, mo fi kí ẹ máa bá wa like, ẹ bá wa share, then ẹ bá wa subscribe, ẹ follow wa náà lórí Facebook. A ní Facebook náà, bẹ́ẹ̀ ni, a ní Facebook torí àwọn tí ò bá lè ráyè wo YouTube wa. Bẹ́ẹ̀ ni, a ní Facebook náà, ẹ bá wa, ẹ follow wa náà lórí Facebook náà. Ẹ ṣé. Ẹ ó yá, ẹ wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ gbọ́.
Kílẹ̀ parí? Ṣé ẹ sódò yẹn lẹ parí ní àbòdó? Sálàáfíà ni bàbá?
Àlàáfíà.
Ẹ máa ra akí gbogbo yín o. God bless you. Ẹ ra máa o. Bàbá ṣẹ wà?
Mo wà ókè.
Bàbá ṣẹ wà?
Àmú wa.
Ẹ ra yín mọ́ mi wá. Bàbá ìpẹ̀lẹ́ sà. God bless you. Bàbá, sọ́dọ̀ yín ni.
Ẹ ibi táwọn A tún mọ́ wa lára.
Díẹ̀ díẹ̀, ilẹ̀ yíyọ díẹ̀ díẹ̀. Ọ̀dọ̀ yín lélẹ̀.
Ibi táwọn ẹni jìnnì.
Ah, ṣe iwájú sáà ni o ṣe. Very good, very good. We are happy to see baba. We are happy. Oya baba, ẹ jáde dé ẹgbẹ́ báyìí. Atẹ́lẹ̀ baba for the first time. Ayọ̀ wọlé yín lórúkọ Jésù. Baba, ayọ̀ wọlé yín lórúkọ Jésù. Ire wọlé yín lórúkọ Jésù. Ìdùnnú wọlé yín lórúkọ Jésù. Ọlá wọlé yín lórúkọ Jésù. Àlàáfíà wọlé yín lórúkọ Jésù. Ẹ̀mí gígùn wọnú lé yín. Bàbá, ẹ̀ ní kú lójijì. Ẹ̀mí yín máa gùn fún wa. Bẹ́ẹ̀ ni yóò rí. Ẹ já padà síwájú yá. Ibẹ̀ ni wàá ti wá gbé gbogbo léyìn báyìí. Ẹ̀yin ẹ̀ bá wa sọ síwájú tó wàá bá ń gbé báyìí. Very good. Ọ̀dọ̀ bàbá parí olódó làwà, parí odó gúnyán.
Pẹ̀lú odógún yẹn wà lọ́nà Kòdú.
Odó gúnyán wọn mo.
Ọ̀nà Kòdú nìyẹn, parí olódó, olódó lélẹ̀.
Parí olódó lélẹ̀.
Mo wà ní kankan parí mọ́.
Odó wo gan lẹ parí? Sódó àmàlà ni àbódó èwo? Àti pé bóun náà ṣe sọ yín parí olódó gangan?
Táwọn ènìyàn ní gbọ́.
Wọ́n ní gbọ́, wọ́n ní gbọ́.
Àṣírí ńlá ni.
Àṣírí ńlá ni.
Ìyàwó brọ́dà mi ni ó sọ mí ní parí olódó.
Ìyàwó brọ́dà yín ló sọ yín parí olódó. Ìtàn ńlá ni.
Torí Torí ńgbà mo wà ní youngest, mo oúnjẹ tí wọ́n fún mi yìí ó kéré. Màmá mi
Òjò yẹn fún ẹja kù lójò. Bàbá, mo rí tí kí ló dé tẹ̀ rìn báyìí? Ṣé kò sí?
Àmì ìbáláìsì ni.
Ẹ balance, kí ló ṣe yín lẹ́sẹ̀?
Mo wà accidentally.
Accidentally.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́ bàbá, yóò dáa fún yín. Lovers all over the world, ọ̀dọ̀ bàbá la wà. A wà lọ́dọ̀ bàbá, a wà nílé bàbá, a wà lọ́dọ̀ bàbá. Ìwọ ibi máa dá fún wa láti jókòó. Ẹ bá wa dàgbà síbí. Ibi ti dá báyìí. Ẹ jẹ́ bàbá wa jókòó. Bàbá ṣẹ̀ wà fún bàbá ìgbé fún wa. Ẹ pẹ̀lẹ́ bàbá, kí ló ṣe yín lẹ́sẹ̀? Number one, kí ló ṣe yín ní ẹsẹ̀? Mo rí bẹ́ẹ̀ ṣe ń rìn. Kí ló ṣe yín lẹ́sẹ̀ gọ́gọ́gọ́gọ́? Àwọn èèyàn ń wò yín all over the world. Kí ló ṣe yín lẹ́sẹ̀?
Ẹ ó ti tó bí ọdún bíi 8 sẹ́yìn.
Ọdún 8 sẹ́yìn.
Ẹ mo ní ìjàmbá ọkọ̀, accident.
Ok, ẹ l'accident.
Bẹ́ẹ̀.
Èmi mímọ́, ọdún wo nìyẹn bàbá?
2014 sir.
Ẹ ní jàǹbá ọkọ̀. Bàbá ní àwọn ní accident ní 2014. Kí ló wá ṣẹlẹ̀ sí ẹsẹ̀ yẹn?
Accident náà ni bàtà accident àti ọwọ́ kan àti ẹsẹ̀ kan ó wà paralyzation.
Àti ọwọ́ kan àti ẹsẹ̀ kan.
Ó wà paralyzation, ó paralyzing. Wọ́n at the end of the day àtúnfi rìn náà di lẹ́gbàá tí agbára Ọlọ́run dé.
Ẹ ń bẹ ẹ ní sùúrù, kíní kan pa mí lẹ́kún bí a ṣe ń bọ̀, bí ẹ ṣe wá mú wa ní kí lórúkọ junction tó wá mú wa yìí náà? Ìta Màgà. Bàbá dúró nínú òjò, ibẹ̀ náà ti wá mú wa. Ọlọ́kadà wọn dúró, òjò yẹn wá ń rọ̀ pẹ̀lú ọwọ́ agbára. Bàbá jókòó lórí ọ̀kadà síbẹ̀. Èmi ò rí wọn rí, this is my first time seeing him. Bàbá wà lórí ọ̀kadà, òjò ẹ̀ dẹ̀ ń rọ̀. At least a lò 30 minutes láti junction wọn débi báyìí. Fún complete 30 minutes, òjò ẹ̀ dẹ̀ ń wet wọn pẹ̀lú bẹ́ẹ̀. Bàbá, ṣé bẹ́ẹ̀ ṣe máa ń bí ọ̀kadà káàkiri náà nìyẹn, àti inú òjò, àti inú ẹ̀rùn, àti inú òrùn?
Bàtí ó sí mọ́tò bá ṣe mo ti máa gbọ́ ọ̀kadà náà níbi tí máa fẹ́ lọ.
Ibi tẹ́ bá ti fẹ́ lọ.
Ọ̀kadà náà ni máa gbé.
Bẹ́ẹ̀ ṣe máa ń gbé lọ nìyẹn.
Bẹ́ẹ̀.
Ìgbà tí mo wá dé sìn, ẹ̀ ń fi apá kan hàn mí lẹ́sẹ̀, ẹ sọ pé ọ̀kadà náà ló tún ṣe yín bẹ̀.
Ọ̀kadà tí ó pè mí dọ̀kan.
Ọ̀kadà tó gbé níjọ́ kan.
Ó lọ bí oṣù
Ó lọ bí oṣù mélòó?
Ó ti bí oṣù 3 sí náà ni ọ̀kadà tún ọ̀kadà Haúsá lóògùn ó tún gbé mi ṣubú.
Ó gbé yín ṣubú, ọ̀kadà gbé yín ṣubú, òun ló fa ti ẹsẹ̀ yìí, torí mo rí i pé ẹ̀ ń wú ẹsẹ̀ yìí rìn ni. Nígbà tí màá dé ọ̀dọ̀ bàbá tó rán lọ mú wa lodge, nígbà tí mo rí tí wọ́n ń lọ níwájú, wọ́n ń sún ẹsẹ̀ rìn, wọ́n ń sún ẹsẹ̀ rìn. Bàbá, lórúkọ Jésù, ẹ̀ ní ṣàìsàn. Lovers all over the world, ọ̀dọ̀ bàbá Parí Olódó ní Ìkòròdú, ibẹ̀ la wà yìí. Ọlọ́run ti jó ṣeé ṣe fún wa àti débí. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹni ká máa bọ̀, adẹ̀ tí wá. Ògo ni fún Kristi lókè ọ̀run. Bàbá Parí Olódó rèé. Bàbá, ní ìṣẹ́jú kan, kí ni ojú yín ti rí nínú ayé, pàápàá lẹ́nu sí bí ọdún 3, 4 sẹ́yìn, ọdún 2 sẹ́yìn, ọdún 1 sẹ́yìn? Ẹ kàn ṣàlàyé kékeré nínú tójú yín ti rí nínú ayé báyìí. Àwọn èèyàn ń gbọ́ yín, mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ dáadáa.
Ẹ, ojú ti rí tó púpọ̀ dáadáa, nítorí tí ò bá sí, téèyàn bá lówó, ìgbà tí accident ṣẹlẹ̀, àwọn eré tàjọ ń ṣeré, àwọn ọmọ yìí ò pè wá ṣeré mọ́, àárín nǹkan ṣe àrọ́bì kan lọ mọ́, àkànwá ilé náà ni pé ọpẹ́ ẹ tó di pé jíjẹ múmu ó rí bákan, ṣùgbọ́n Ọlọ́run fi ìyàwó kẹ́mi tí ó jẹ́ ìyàwó tó jẹ́.
Ọlọ́run fi ìyàwó kẹ́yìn.
Kẹ́mi.
Níbo ni ìyàwó yín wà? Àwọn dà? Ìyàwó wọn dà? Níbo ni ìyàwó wọn wà? Ẹ bá wa pè ìyàwó wọn wá. Bàbá ní Ọlọ́run fi ìyàwó kí àwọn. Ah! Àṣàwọn obìnrin sì wà, àṣàwọn obìnrin sì kù. Bàbá ní Ọlọ́run fi ìyàwó kí àwọn. Kí ni ìyàwó yín ṣe gangan? Kí lẹ fẹ́ sọ nípa wọn?
Mo tún fẹ́ sọ nípa ẹ̀ ni pé àsìkò tí mo l'accident, mo ti lẹ́yìn tó bímọ fún mi, ṣùgbọ́n àsìkò tí mo l'accident ni mo pàdé ẹ̀.
Àsìkò tẹ́ l'accident lẹ pàdé wọn.
Ẹ̀, òun ló dúró tì mí títí títí, ṣùgbọ́n wá jẹ́ nìkan tó fẹ́ràn iṣẹ́, láti máa ṣe, láti máa ṣòwò.
Àwọn náà dúró tì yín.
Bẹ́ẹ̀ni.
Pàápàá nígbà accident yẹn.
Bẹ́ẹ̀ni, òun ló dúró tì.
Àti nígbà tó di pé ẹ fi bẹ́ẹ̀ lọ sí eré mọ́.
Ṣó mọ́ Àmọ́ mọ́ táwọn pè mí sí Jíjẹ múmu, òun ló ń sáré sọ́tún.
Tí wọ́n pè sí location mọ́. Ìyàwó yín ló ń sáré sọ̀tún ẹ̀.
Sáré sósì.
Àwọn dà? Ṣé ìyàwó yín ni? Mummy wa, yóò da fún yín o. Ah, look at his wife. Ẹ rà mà, ìyá àdúrà, ìyá àdúrà wà òye. Oh, ìyàwó, the wonderful woman. Ẹ ṣe ẹ̀gbọ́n tí bàbá sọ. Bàbá ní nígbà tí àwọn ò lọ eré mọ́, tí wọ́n fi bẹ́ẹ̀ pe àwọn mọ́, ṣé bẹ́ẹ̀ ni? Kí lẹ lè rí sọ sí tí bàbá sọ?
Ah, daddy, long story ni o.
Ẹ sọ ẹ sọ sókè, ìṣẹ́jú kan náà ni.
Ọ̀rọ̀ tó pọ̀ ni. Ìgbà tó ń ṣe l'accident yẹn, kò sí anybody tó pọ̀ wọ́n ṣiṣẹ́. Kódà tó bá lọ location gbà mí, tó bá ń bọ̀ lóru, ó máa ṣubú, ó máa ké ni, torí ẹsẹ̀ yẹn agídí náà fi ń gbé. Tó bá dẹ̀ pẹ́
Ẹni sùúrù o, nígbà tí wọ́n l'accident, tán bá tún wá jàjà tún Tán bá rí ibi iṣẹ́ kan lọ, kí ló máa ń ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni. Ríbi iṣẹ́ kan. Tí ò bá sí mọ́tò, máa ṣubú.
Wọ́n máa ń ṣubú lójú ọ̀nà. Kí ló dé tán ṣubú?
Torí ẹsẹ̀.
Ok, accident wọn tán ti ní.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá sọ kíní kan pa yín pé ẹ̀yin gan lè ń gbọ́ bùkátà ilé láti gbà yẹn.
Èmi kọ́, Ọlọ́run ni, torí tí ò bá sí Ọlọ́run, mi ì lè lágbára àti gbọ́. Kódà ń gba lápò ni àfi ń ṣe é bẹ́ẹ̀ ni.
Àṣẹ àwọn obìnrin gidi ṣùwà tí màmá bí ọmọ. Ọmọ mélòó ni Ọlọ́run fún yín mà?
Ah, mo bí ọmọ.
Ẹ bí ọmọ fún bàbá?
Mo bí ọmọ fún wọn.
Mélòó?
Méjì mo bí fún wọn.
Méjì.
Bẹ́ẹ̀ni.
Yóò dà fún yín. Mo like mo bí ọmọ, mo bí ọmọ, mo like èdè yẹn bí pé yẹn bí dọ́sìn 2. Ẹ jọ èmi ò bí dọ́sìn 2.
Kò tí ì tó náà, tá a bá lówó àbí sí.
Ọlọ́run adé ṣìyanu. Now look at this woman here. Àwọn níyàwó bàbá yìí. Wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀. Tá a bá ní ká tẹnu bọ̀rọ̀ ọjọ́ lè lọ ń bí báyìí. Bẹ́ẹ̀ inú mi dùn pé irú arábìnrin yìí, wọ́n tún dúró ti bàbá. Bàbá, ṣé lóòótọ́ la arábìnrin yìí dúró tì yín?
Ó dúró.
Ẹ́.
Ó dúró dúró, torí pé mi expect ẹ. Nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí mi tí mo pàdé ẹ̀ tó wá dúró, mo ń wò ó pé sósì obìnrin sì wà tó sì tí èèyàn sì lè pàdé pẹ̀lú condition ní ta dúró pẹ̀lú bíi tí mo bí mi ṣe wà yìí tí ò sówó pẹ̀lú
Láì tí wọ́n bọ̀ bàbá, láì tiẹ̀ tí béèrè fún ràn lọ́wọ́, ẹnìkan tẹ̀ tí ọkọ lòun fún wọn 20,000 náà. Láì tiẹ̀ tí béèrè fún ràn lọ́wọ́, ẹnìkan tẹ̀ tí ní, "Daddy, èmi ọkọ, ẹ má ti sọ nǹkan, èmi ọkọ fún wọn 20,000." Bàbá, ẹni wọ́n dúró àbí? Ok, ó dáa. Bàbá, níbo làwọn ọmọ yín wà? Torí mo rí àwọn ọmọ kan nínú fídíò. Níbo làwọn ọmọ yẹn wà? Àwọn dà? Ẹ máa bọ̀.
Mummy ẹ̀ náà.
Bàbá, iṣẹ́ wo lẹ́ ń ṣe é sìn? Bàbá, kí ló tẹ̀ ń sunkún? Kí ló tẹ̀ ń sunkún? Kí ló dé tẹ̀ ń sunkún? Kí ló dé? Kí ló dé tẹ̀ ń sunkún? Sáwọn ọmọ yín lélẹ́yìí? Àwọn ọmọ wọn rèé. Ah, look at these two wonderful kids. Wow, kí lórúkọ bọ̀dá?
Michael.
Michael. Kí lórúkọ bọ̀dá? Ṣẹ́gun. Mo rí wọn lẹ́gbẹ̀ẹ́ fídíò tí wọ́n ṣe. Bàbá, wáyé tẹ̀ ń sunkún? Kí ló dé? Kí ló dé? Ẹ gbórí sókè. Kí ló dé? Kí ló tẹ̀ ń sunkún? Oh, kí ló dé? Oh, please capture his face, please. Sorry, sorry. Kí ló dé? Kí ló dé?
It's okay.
Ah, ah, baba, baba, ah, baba, why emotional? Baba is crying. Baba ń sunkún. Oh, sorry, sorry, sorry. Ẹ má máa jẹ́ káwọn ọmọ iná máa ké. Why? Sorry, sorry, sorry. Lovers all over the world. Láì fa ọ̀rọ̀ gùn, láì fa ọ̀rọ̀ gùn, ẹ kàn ṣáàjì á dìde. Mo jẹ́rìí bàbá wa emotional is crying. Bàbá, ẹ má sunkún. Ẹ pẹ̀lẹ́, ṣẹ́ gbọ́? It is well, ṣẹ́ gbọ́? Mo tẹ̀ bá yín dúpẹ́ fọlọ́ fún eléyìí.
Ẹ mo bá yín dúpẹ́ fún Ọlọ́run, but Ọlọ́run á dìde àánú yóò jẹ́ fún. Ṣé ṣáwọn ọmọ yín lọ school?
Nǹkan tó tún fa ẹkún tí mo fi sọ ni pé Nǹkan tó fa ẹkún mi ni pé orí Facebook ni mo ti ń wo Àgbàlá Gabriel.
Kí lẹ pé? Orí Facebook lẹ ti ń wo Àgbàlá Gabriel.
Mo wá rí àwọn nǹkan tí ẹ ti ṣe fún ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà òṣèré àtàwọn tí ò ń ṣe òṣèré ẹ ti ràn lọ́wọ́. Ohun tó ń ṣẹlẹ̀ nínú ilé mi lónìí, ilé tèmi lórí aflot, Àgbàlá Gabriel wá wá sí.
Sorry baba, baba láwọn ò gbàgbọ́ pé mo lè wá. Baba láwọn ò gbàgbọ́, baba láwọn ò believe pé mo lè wá. We are here, èèyàn ni wá. Àánú baba ṣe mí nígbà tí wọ́n pè wá. No, we need to come, we need to come. Baba, ìpẹ̀lẹ́, baba, ìpẹ̀lẹ́, bá gbójú wọn. Sorry baba, it is well. Ẹ pẹ̀lẹ́ mọ́mi wa, ẹ pẹ̀lẹ́ mọ́mi wa. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Ṣé dípẹ́ tí ẹ̀kọ́ dúró náà, èmi ọkọ̀ jẹ́ 50,000 náà mo, èmi ọkọ̀ jẹ́ 50,000 náà kí n tó lọ sí my transfer sí. So àwọn ọmọ ìṣe, ṣé wọ́n ń lọ school?
Wọ́n lọ sùn.
Ṣé wọ́n ń lọ school?
Bẹ́ẹ̀.
Private and public?
Private lọ́lọ́.
Wọ́n ṣe ń lọ àbí? Ó dà, ó dà. Bàbá, ẹ máa rí ìrànlọ́wọ́. Mọ́mì wa, ẹ wá dúró ti ọkọ yín lẹ́gbẹ̀ẹ́ ń bí báyìí. Ọjà wo lẹ̀yin ń tà? Ọjà wo lẹ̀ ń tà?
Provision ni.
Provision. Ṣé ó ṣe dáadáa?
Ṣọ́ọ̀bù ẹni kò ṣe dáadáa, gbèsè Gbèsè la fẹ́ rọ.
Ẹ́? Kò sí ẹ̀kan ní ṣọ́ọ̀bù mọ́. Ṣé a lè dé ṣọ́ọ̀bù yẹn?
Bẹ́ẹ̀ sà.
Ṣé a lè sáré wò?
Ẹ lọ wò sà.
Ìṣẹ́jú kan náà ni, ẹ sáré tẹ̀lé wọn. Ìṣẹ́jú, ẹ já wo ṣọ́ọ̀bù ìyàwó wọn. Máa rọra, ẹ já wo ṣọ́ọ̀bù ìyàwó wọn, ẹ já wo ṣọ́ọ̀bù ìyàwó wọn ní ìṣẹ́jú kan péré. Ẹ máa wo lẹ́lẹ́ o. Ẹ já wo ṣọ́ọ̀bù ìyàwó wọn, ẹ já wo ṣọ́ọ̀bù ìyàwó wọn. Òjò ti rọ̀, ilẹ̀ ń yọ̀. Bọ̀dá, ilẹ̀ ń yọ̀ o, ilẹ̀ ń yọ̀ o, ilẹ̀ ń yọ̀ o. Ok, ṣọ́ọ̀bù yín lélẹ̀. Very good. Ó dà, ọjà wo lẹ̀ ń tà nù bíbáyìí?
Provision.
Provision ni.
Rice, gàrí.
Rice àti gàrí. Ẹ máa bọ̀, ẹ já máa lọ. Ó yá, máa gbójú wọn lọ, máa gbójú wọn lọ. Yá, ẹ tẹ̀lé wọn. God bless you. Mọ̀mọ́ ìyá, kó àdúró tí ọkọ yín o. Ẹ kú ẹ bàbá parí olódó. Àwọn tó tó 8,000 ni wọ́n jókòó tí wọ́n ń wo ẹ̀yin àtìyàwó yín. Wọ́n dẹ̀ ń wo ibi tí wọ́n ti gbà ràn yín lọ́wọ́. Ṣáwọn fans wa rè ni? Ẹ ṣúọ̀, ṣe máa ń follow? Ẹ ṣúọ̀, ẹ ṣúọ̀. Ṣé fans ní yín ṣá? Ẹ̀yin tẹ fans wa tẹ́ ẹ gbé nǹkan wá. So ẹ máa bá wo comment yẹn. Bàbá wa emotional. Ìyàwó wọn rèé, ìyàwó wọn rèé. Ẹ̀yin tí Ọlọ́run fẹ́ lò fún bàbá parí olódó. Bàbá, kí lórúkọ yín gẹ́gẹ́gẹ́gẹ́?
Olúṣọlá Ọláònípẹ̀kun.
Ẹni?
Olúṣọlá Ọláònípẹ̀kun.
Olúṣọlá.
Ọláònípẹ̀kun.
Ọlá ònípẹ̀kun.
Bẹ́ẹ̀.
Ọlá yín òkú lè nípẹ̀kun. Ọlá yín máa wà títí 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 ni. Ọlọ́run á dẹ̀ ṣàánú fún yín in the name of Jesus. Bàbá wa emotional. Ẹ okay, very good. Ẹ̀yin tí ẹ fẹ́ dìde láti support bàbá yìí, ìyàwó wọn pẹ̀lú àwọn ọmọ wọn, ẹ bẹ̀rẹ̀ sí ní comment báyìí. Mo lẹ́nìkan fún wọn 20 lẹ́ẹ̀kan àbí ṣé bẹ́ẹ̀ ni? Ẹ máa bá mi wo comment yẹn. Bàbá, ẹ máa rí àánú gbà. Ọ̀run àánú yín ti ṣí o. Ṣé ẹ gbàgbọ́, bàbá?
Mo gbàgbọ́.
Ṣé ẹ gbàgbọ́?
Mo gbàgbọ́ sà.
Bàbá, ṣé ẹ gbàgbọ́?
Mo gbàgbọ́ sà.
20,000 náà ń bí báyìí again.
Ok, ó jẹ́ 42.
That's ₦40,000. Very good, very good. Ẹ ṣé o, ojú òní tì yín. Bàbá rè parí olódó. Bàbá, ẹ má rò mọ́. Tí èèyàn bá ti ronú dé stage kan, ẹ ní wọ́n ti ń pè wọlé àbí? Ẹ máa pè wọlé 07054900751. Ẹ wo, kì í ṣọjọ́ tá a bá kú la máa ń celebrate ẹni tó kú. Nígbà tí wọ́n wà láyé, ìwọ̀nba tí Ọlọ́run bá ràn wá lọ́wọ́ láti ṣe, ẹ jẹ́ kí a ṣe é. Ẹ jẹ́ bàbá ò sàárẹ̀ o, bẹ́ẹ̀ lọ ẹ́ 10,000. Bàbá ò sàárẹ̀ o, wọn sàárẹ̀, ṣùgbọ́n mo tún rí kankan nípa ẹsẹ̀ wọn. Tábà ní tábà ṣe fún ilé ní ẹjọ́ lọ sọ́spítù torí ẹsẹ̀ yín. Ayé ò ní gba ẹsẹ̀ lọ́wọ́ yín. Mo rí bọ́n ṣe ń sán ẹsẹ̀ rìn. Ẹ jẹ́ bàbá rìn díẹ̀ mi báyìí. Ẹ dìde, ẹ rìn. Ẹ jẹ́ ẹ wá báyìí. Ó yá, ẹ rìn iwájú báyìí. Ẹ padà, ẹ padà. Ẹ ó yá, ó yá, ó yá, kí ẹ bá ń dàgbà fún wọn padà. Mo rí bọ́n ṣe ń sán ẹsẹ̀ rìn. 10,000 ṣáà máa ṣe pọ̀. 10,000 yóò yá yá. Ẹ pẹ̀lẹ́ bàbá.
10,000, yeah, 62.
Ó yá, bá ń gbé sójú bàbá. Bàbá, bí àwọn yẹn ṣe fẹ́ bẹ̀rẹ̀ sí ni máa support yín, kí lè fẹ́ sọ? Kí lè fẹ́ sọ? Bàbá wà emotional gan. Kí lè fẹ́ sọ? Kí lè fẹ́ sọ?
Ẹ mo ní láti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n jólólùfẹ́ mi àti pàápàá Àgbàlá Gabriel Foundation tí wọ́n jí òkú dìde.
Ẹ ṣe mọ́ 2,000.
Tí wọ́n ń so aláìsàn lẹ́ni tó là, tí wọ́n ń ṣe ìrànlọ́wọ́ fún gbogbo àwa tí ó kù díẹ̀ káàtó náà wọ òṣèré.
10,000. 74,000.
Ọ̀pọ̀lọpọ̀ òṣèré ló wà tó yẹ pé n tó ṣekú pa wọ́n nípa àìrí ìrànlọ́wọ́, ṣùgbọ́n nípa wípé nítorí pé a gbé Àgbàlá Gabriel dìde láti máa ran àwọn ẹ̀dá lọ́wọ́, láti máa ran ènìyàn lọ́wọ́, à ń dúpẹ́ fọlọ́run. Mo ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn Àgbàlá Gabriel.
Ọlálékan Àlàbá. Mo ń bọ̀. Ọlálékan Àlàbá, wọ́n làwọn máa fún yín 200,000. Ọlálékan Àlàbá, 200,000.
The Lord bless you.
200,000. Ibi láti máa wo bó ṣe ń lọ. Ó yẹ ẹ máa wò ó. Ọlálékan Àlàbá, God bless you. Mo á rí comment yẹn bẹ̀yẹn. Ọlálékan Àlàbá wọn là bàbá èyí látòní lọ, ẹ̀ gbọ̀kadà mọ́, ẹ̀ gun ọ̀kadà mọ́. Ìyàwó yín, wọn ó rajà ṣọ́ọ̀bù, ọjà òkun ìwọ̀nba tó wá gbọ̀n lẹ̀ ilé yín, ibi tó bá kù sí, Ọlọ́run dẹ̀ yanjú yòókù. Àbí ṣé kí làwọn kan tó kù nulẹ̀? Kí làwọn kan tó kù nulẹ̀? Ṣé sẹ́nu lé sọ dúró dáadáa? Ẹ bá ń wò ó, ẹ bá ń wò ó. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ibi tí bàbá ń sùn dà? Ó yá, ibi tí bàbá ń sùn dà? Ó ń dà? Ṣé kò sí bẹ́ẹ̀dì ni? Pẹlẹbẹ kan ló wà ń bí. Ẹ̀mí àwọn wòlíì, pẹlẹbẹ kan ló wà ń bí. Ibi ń kọ́ wọn master bedroom lélẹ̀. Kí ló tí wọ́n ṣe ìkankan síbẹ̀? Ó yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀ bẹ́ẹ̀. Ó jẹ́ lọ, ẹ máa bá wa wò bẹ́ẹ̀ yẹn.
Three bedroom ni.
Ẹ máa padà bọ̀ ta 274. Ẹ máa bọ̀. Ó yá, ẹ̀yọ́ ọmọ mi, ẹ tó sẹ́yìn dájú mi, ẹ máa ká ìrànlọ́wọ́ ẹ̀ ní yóò máa gbé ìrànlọ́wọ́ títí láyé lọ ní. 50,000, 50,000, 50,000. Bàbá, ẹ máa dúpẹ́.
Mo dúpẹ́ fún yín, kò ní tán lọ́wọ́ yín o, wọn ò ní dáwọ́ ìbànújẹ́ fún yín. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń dá sọ̀rọ̀ mi, ọ̀run á máa dá sọ̀rọ̀ yín. Wọn ò ní dáwọ́ ìbànújẹ́ fún yín. Ẹ̀ ní tọrọ jẹ, ẹ̀ ní tọrọ mú. Ọjọ́ alẹ́ yín báyìí, ẹ̀ ní fi tọrọ jẹ o. Agbára Ọlọ́run, gbogbo bí tẹ́rù kan rí sí, tẹ́rù kan sí, ilẹ̀kùn àánú àṣẹ fún yín. Àánú Ọlọ́run wá wá yín rí o, nítorí pé ẹ̀ ń wò mí ṣe lóore, ọ̀run á wò yín ṣe lóore. Agbára Ọlọ́run àtijọ́ àti mú yín, ibi tẹ́ ti ń rí owó tẹ́ ti ń fi support tẹ́ fi ń fún mi lónìí, ọ̀nà ní dí fún yín. Níbi òwò ni, níbi iṣẹ́ ni, Ọlọ́run á ṣe àlékún fún yín lágbára Ọlọ́run. Ilẹ̀kùn àánú á ṣe fún yín náà, àánú á wá yín rí. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ojú òní tí Ọjọ́ alẹ́ yìí.
10,000. Ó jẹ́ lọ. Bàbá, inú ẹ kàn máa dúpẹ́. Àwọn èèyàn rí, wọ́n rí omijé yín, wọ́n rí omijé yín. 10,000. Ó jẹ́ lọ. 348,000, 5,000.
350, 353.
Another 50,000.
Another 50,000. Kí lè yẹn sọ?
Ojú òní tí ẹ wálẹ̀ o, lágbára Ọlọ́run, kò ní tán lọ́wọ́ yín o, ẹ̀ ní tọrọ jẹ o, lágbára Ọlọ́run. Ọlọ́run ẹkún ohun tó jómọ ẹkún kò ní jẹ́ sí lágbára Ọlọ́run. Gbogbo bíi tí ẹ̀rù kan rí sí, ọ̀run aṣílẹ̀ kan fún yín. Àdúrà yá gbà o.
Bàbá, Kí ló dé bí ń sunkún lẹ́ẹ̀kan, bàbá?
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
Kí ló dé? 5,000, 5,000, ó yá.
408.
Ẹ́ Bàbá.
408.
Torí àwọn tá a rò pa lè róore lára wọn, tẹ̀ bá pè wọ́n through so ẹ kílẹ̀ tí máa pè full call, wọ́n á ti rí nọ́mbà, wọ́n á ní mánéjà ló sọ̀rọ̀, ẹ̀ pé wọ́n padà. A ò pẹ́ tí a tó lè ràn wá lọ́wọ́ tá a fọkàn sí tọ́lọ́hún ò bá wà gbẹ̀kọ́. Ta ní Àgbàlá Gabriel? Níbo ló ti wá? Torí mo ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run, àìmọye ìjọ ló wà, àìmọye wòlíì ló wà, àìmọye pásítọ̀ ló wà.
10,000.
Mo fẹ́ mọ ẹni tí Àgbàlá Gabriel jẹ́ dáadáa. Àgbàlá Gabriel wá wà sínú ilé mi lónìí, inú ilé yìí lónìí. Mo wá ń dúpẹ́ fọlọ́run pé ó dé ilé mi, mo rí àlàáfíà, mo rí ìdùnnú, yàtọ̀ sí owó táwọn èèyàn ń dá fún mi, torí pé mo lónìí Àgbàlá Gabriel jókòó tì mí, mo rí pé mo gba ìtura. Gbogbo ogun ṣoògùn àjẹlẹ̀ ayé mi, ogun àfàìtá ilé ìbátí mi ìfẹ́ ráàánú, Ọlọ́run ti ṣẹ́ mi sí.
Ó ti dópin.
Mo ń wo Àgbàlá Gabriel pé ilékilé tó bá wọ̀ báyìí, ilé náà máa rí ìtura.
Àmín Jésù. Bẹ́ẹ̀ ni, ó ti bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó ti. Ògo ni fún Kristi lókè ọ̀run. Ẹ àní jẹran ara wa, àrùn ara wa náà lọ́wọ́ ni. Bàbá ti wà ń bí, ìyàwó wọn lẹ̀ ń wò yìí lókè yìí, àwọn ọmọ wọn rèé. Ah, ní téèyàn bá ṣe fún wọn lẹ́nìí, èèyàn ò ṣe é gbé o, èèyàn ṣe é pamọ́ ni o. Ọlọ́run yóò dẹ̀ san fún yàn. Ẹ máa pè 07054900751, 07054900751, 07054900751, àti WhatsApp call àti normal call. Ẹ máa pè wọlé, ẹ ó rí àánú gbà lórúkọ Olúwa. It shall be well with you. God bless you. Sórí ètò lẹ́wàá máa.
Ẹ sani bọ̀tẹ́, má dárúkọ, ẹ má pe nọ́mbà mi, màá bá ẹnìkan sọ̀rọ̀, àkọ́bí yẹn kó máa bọ̀ l'Amẹ́ríkà.
Orí kì í ṣe.
Gbogbo ènìyàn lórí àrùgbà. Praise the Lord. Olúwo ṣe. Olúwo ṣe. Yes. Olúwo ṣe. Olúwo ṣe. Boss, ọ̀gá, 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 ọ̀gá.
Àgbàlá Gabriel wọlé.
Ọ̀gá, it is well.
Àgbàlá Gabriel.
Yes.
Àgbàlá Gabriel.
God has done it.
Jésù ni o, Jésù.
God has done it.
Jésù, Jésù.
God has done it.
Àgbàlá Gabriel.
Jésù ni ẹ máa dárúkọ Jésù.
God has done it. Olúwo ṣe.
God use you for me and for my family.
Jésù ni ẹ máa dárúkọ Jésù. Àní Jésù ni.
Àgbàlá Gabriel.
50,000. 50,000. Yeah.
527.
20,000 again.
547.
Hello. Yes, sir.
47. Olúwa ṣe.
21,000. God bless you, mommy. Ẹ ṣé, mommy. God bless you, mommy. Ẹ máa rà àánú gbà.
Ọ̀gá, it is well.
Ẹ má bínú pa ǹjẹ́ kẹ́ sáré máa sọ̀rọ̀ kọ́ yẹn pọ̀. Ẹ má bínú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Calls. Oh, hello, ma.
Yeah, hello, sir.
Yes. Yes, sir.
Mo ti send ₦100,000 fún bàbá
Ẹ tó sọ yẹn. Yes, sir. Ibẹ̀ ti ṣí. Èló ló jẹ́?
568.
2.568 thousand. 2,568,000. Ẹ ṣé, daddy. God bless you, sir. Yes, sir. Olúwa ṣé, sir. Call yẹn pọ̀, call yẹn pọ̀. Bàbá ti ń lọ 3 million báyìí. Bàbá ti ń lọ 3 million báyìí. Bàbá ti ń lọ 3 million báyìí. Èló lẹ́yìn? Èló wáìfù wọn wà?
1.5.
Ẹnìkan mọ̀tẹ̀lé pariwo ẹ̀ sáyé kò ní ìdí. Nǹkan sọ tó mẹ́kún wá ó ti yé wọ. Ẹ ló sórí ètò lẹ́wà. Yes, sir. 10,000. 10. Okay. Ẹ ṣé, daddy wa, ẹ máa rí àánú gbà. Thank you, daddy, we love you. Ẹ ṣé.
578.
Thank you, sir. Ẹ ṣé, daddy. Yes, sir.
13.5K.
Ó jẹ́ lò ó.
2.578.
Sórí ètò lẹ́wà.
Ẹ
2.578.
Ẹ̀mí márùn-ún lọ́wọ́.
2.5, 2.5 million wà nílẹ̀ báyìí. Hello, ma. Orí ètò lẹ́wà. Yes, màámi, ẹ máa ṣe o.
Ẹ jẹ́ kí bàbá má sunkún.
Bàbá, bàbá.
Ti pọ̀ jù torí ojú wọn, health wọn.
Bàbá wọn ní torí ojú yín, torí ojú yín, torí ojú yín, ó jẹ́ ló bẹ́ẹ̀.
578.
2.578, very good. Ó yá, ẹnìkan máa bá mi ra generator fún wọn, then wọ́n máa ra freezer, wọ́n fi máa ta frozen. Ah, bàbá fọlẹ́, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, ẹ dúpẹ́ lẹ́nu sí sí 3 million plus.
Mo dúpẹ́, mo dúpẹ́. Àgbàlá Gabriel.
Jésù ni Jésù, bàbá.
Ẹ mo dúpẹ́ lọ́wọ́.
Mo ń bọ̀, ó dàgbẹ́ tó bá generator ti dé. Hello. Yes, ma. Yes, ma. Generator. Yes. Hello, ma. Hello, ma. Ẹ
Wọ́n láwọn máa sẹ́ni 150,000 fún Jésù. God bless you.
Ẹ ṣé ma, ẹ ṣé ma. God bless you, ma.
Ẹ ò rí àánú gbà.
God bless you, ma. Jẹ́ bless you. Yes, ma. Yóò da fún yín, ma. Yóò da fún yín, ma. Òṣùpá ń pè, sáyidì Òṣùpá ń pè. Olúfimọ́.
Ẹ jẹ́ kó wà lọ́dí o, ẹnìkan fẹ́ pè yín, fẹ́ fún yín lówó.
Òkìkẹ́, òkè òkìkẹ́ kọjọ́ wà lọ́dí o, bóyá mo ti cancel ẹ̀.
Ẹ máa pẹ́ ní ẹ máa kọ́ ẹ̀ ní ẹ̀kọ́ ní ẹ̀ ọ̀dọ̀.
Olúfimọ́, ẹ ṣe ìjẹrin o, ṣé ìjẹta ni? Òṣùpá ló pè wọlé o. Ẹjọ ẹ bá ẹ fún mi lórí òṣùpá kan. Ọgọ́rùn alátẹ owó alátẹ Jésù Olúwa wa.
Ẹ wo ṣẹ́ Ọlọ́run ọba bó ṣe ń ṣọlá. Ẹ wo ṣẹ́ Ọlọ́run ọba bó ṣe ń ṣọlá.
Jésù Olúwa wa. Ẹ má kọ gbórin ẹ̀ tán. Number one, Òṣùpá Olúfimọ́ wà lórí kọ́ báwọn tẹ́ni ẹ sọ mọ̀mọ́ tó làwọn fún jẹ́nẹ́tọ̀ nǹkan.
Bẹ́ẹ̀ni, wọ́n ti 150 kì í náà.
Kí ni wọ́n sọ? 150 ló láfi ṣe. Yes sir, Òṣùpá.
Màá pè yín padà sí yín sísìn.
Olúfimọ́, mo ti gbọ́, mo ti gbọ́, bàbá, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Wọ́n láwọn máa fún ọ ní jẹnẹrétọ̀ àbí 150 fún jẹnẹrétọ̀. Èló wọ́n ta freezer ńlá níta mọ́ra 150.
Nínú ilé ní kékeré nìyẹn.
Ní ńlá náà fẹ́ rà 200, 200. Èló lówó màmá yìí ti di? Èló náà ti di? Ẹ ṣí owó jẹnẹrétọ̀ tán fẹ́ dá mọ́, ẹ ṣí mọ́, ẹ ṣí mọ́. Wọ́n ti dá 3.1 million fún bàbá.
507.
507,000. Òṣùpá ti wọlé. Hello, hello, Olúfimọ́, Olúfimọ́. Yes, Olúfimọ́. Ta làwọn ilé? Olúfimọ́, Olúfimọ́, ẹ má bínú o.
Ẹ dá wọn lóhùn àgbà.
Yes sir, Olúfimọ́, call yẹn ń wọlé tó pọ̀, ẹ ní sùúrù. Ah o, ẹ̀mí tẹ́lẹ̀ bàbá mi Olúfimọ́, mo wà bẹ́ẹ̀, mo wà bẹ́ẹ̀, mo wà bẹ́ẹ̀. Yes ma, ẹ káàsán ma.
Adébísí Abibat Adébútú ló ń sọ̀rọ̀.
Yes sir, yes ma.
So, ẹ bá mi fún ọmọ yẹn tó sọ ọmọ àkọ́bí máa yẹn, ẹ bá ń fún ní 100,000.
100,000, one one. Yes ma, yóò dà fún yín, mummy.
Ẹ fún ìyàwó ní 100,000.
Ìyàwó 100,000, ó jẹ́ méjì.
Olódó ní, yeah, ẹ fún parí olódó náà ní 100,000.
Parí olódó 100,000, ó jẹ́ 300,000. Mò ń bọ̀ ná. Yes mummy, ẹ máa rí àánú gbà. Olúfimọ́, ẹ mọ̀ bá ń kí mọ̀mọ́ dáadáa, ẹ bá ń kí mọ̀mọ́ dáadáa o. 300,000. Ah, yes mummy, ẹ parí olódó, ẹ kí Olúfimọ́, ẹ kí mọ̀mọ́ yẹn.
Ẹ mo kí Alhaji Saheed Òṣùpá Akóredé. Ẹ rí Àgbàlá Gabriel, ẹ wọ́n ṣẹ́ Ọlọ́run ọba bó ṣe wúṣọlá o.
Ẹ wọ́n ṣe Ọlọ́run ọba bó ṣe ń ṣọlá.
Mo dúpẹ́ lọ́wọ́ Alhaji kí Saheed Òṣùpá, kò ní tán bẹ́ẹ̀ o.
Àmín.
Ọlọ́run ìlọ́wọ́ ẹ̀ sí ni.
Olúfimọ́, bàbá, ẹ ṣé bàbá o, bàbá o. Olúfimọ́ number one, Olúfimọ́, Olúfimọ́ kò sọ kòkò ń bo ẹ lè jà ń bo ẹ má worry, a máa lẹ́yìn ètò yà sọ̀rọ̀. Olúfimọ́, ẹ ṣé bàbá. Ojú bá ń lọ. Ó jẹ́ lò.
707.
Èló ni owó bàbá jẹ́? 3.2 million.
3 180.
180, èmi fi 20 kún, ó jẹ́ 3.2 million. Ó yá, èló ló jẹ́ ń bí?
707.
Ó jẹ́ 707,000. Tó wọ́n bá ti wọ́n 1 million, á parí ètò. 3.2 million, 1707, owó wọn ti fẹ́ wọ 1 million. 1 million yẹn wọ́n kò lé lọ́wọ́.
God bless you Ma.
Èló?
Send 150 owó generator yẹn.
Tá sọ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni ma.
Ah mummy, ẹ̀ ní jábọ̀ o, orí yóò ní gbàbọ̀dè. Ẹ ṣé, àdúpẹ́ mummy o, ẹ ṣé mà. Sórí ètò lẹ́wà mà. Yes ma.
Audience.
Yes ma.
Kọrin ìṣẹ̀lẹ̀ yẹn, ohun tá mú mi gbọ́ níwájú Ọlọ́run ní pé kí bàbá parí olódó nínú owó tó kò fi ṣètọrẹ àánú.
Kí wọ́n ṣe kí ni?
Níwájú ogun ọ̀run bí ṣe gbọ́ nìyẹn, wọ́n ṣe ìtọrẹ àánú, ìtọrẹ àánú díẹ̀ fáwọn aláìní.
Kọ́ ṣètọrẹ àánú díẹ̀ nínú owó yẹn. Ẹ̀mí Ọlọ́run ní dágbére fún yín. Ẹ ṣé mummy, ẹ máa rí àánú gbà. Ẹ ṣé mummy, ẹ ṣé mummy.
14.8.
14.84. Ah.
Mo follow àwọn tó ń wò. Àwọn tó jókòó. Àwọn tó jókòó tó ń wò.
Àwọn mélòó?
14.8.
14.8. Wọ́n máa wọ 15 sí sórí ètò lẹ́wà kí wọ́n sì lórí ètò náà.
Hello. Sórí ètò lẹ́wà mà. Ẹ bá wa dá sí. God bless you ma.
Sórí ètò lẹ́wà mà, sórí ètò lẹ́wà. Orí ètò ni màmá wa láti London, màmá Bísí Èlúwà má.
Orí ètò ni mo wà. Mo fún mummy wọn yẹn, mo fún wọn ní 10,000.
Ìyàwó 10,000, sorry.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé mummy, God bless you mummy wa, ẹ máa rà àánú gbà mà. Ẹ ṣé, God bless you màmí, ẹ máa rí àánú. Èmi ń kọ́ inú ẹ máa rí. Ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ ṣé mà. Yes ma, mo ń ṣeré ni. Sórí ètò lẹ́wà mà, 10,000 jẹ́ 7 7 7. Yes ma, sórí ètò lẹ́wà. Yes ma, 10,000 fọmọdé yẹn, 15,000 fún bàbá. Ẹ ṣí mọ́.
Hello.
Bàbá ti rí bíi 2 3.2 plus. Yes sir, ẹ ṣé mummy, ẹ máa rà àánú gbà.
Sórí ètò lẹ́wà.
Yes ma, ẹ ṣé mummy. Sórí ètò náà wà, ó kù díẹ̀, ó ti pé minutes mélòó wà kàn tẹ̀wájú báyìí. Ok, ah, àti wọ 1 hour 30 minutes, time ti tó. Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ wa àti àwọn tí wọ́n ń dá sọ̀rọ̀ wa lónìí. Wọn ní dáwọ́ ìbànújẹ́ fún yín.
Àmín.
Wọn ní dáwọ́ ọ̀wọ̀ fún yín o. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Kristi, mo dúpẹ́ lọ́wọ́ Jésù, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Àgbàlá Gabriel Foundation tí wọ́n wá, tí wọ́n ti ń ṣe tó wá kàn wá lónìí, tó wá ṣe fún abẹ́lẹ̀ wọn ní jẹ̀bi lórí wa. Ìdí tí wọ́n ń ṣe yìí, Ọlọ́run masagbára dọ̀tun mọ́ àìná tí for you. Ẹni tí Ọlọ́run fi ṣàkóso gẹ́gẹ́ bí Pastor Gabriel, ó kéré lójú, ó dàgbà síkùn, Ọlọ́run ló yàn án. Ọlọ́run tó wá yàn báyìí tábà lọ, iṣẹ́ tó lùgbà lárùn ajé àjẹyè, iṣẹ́ tó lùgbà lárùn ẹ̀ àjẹyè yóò jẹ́.
Picture that.
Iṣẹ́ tó lùgbà lárùn ẹ̀ àjẹyè ni ó jẹ́.
Síbẹ̀ yẹn kó lè ká wa.
Mo ní iṣẹ́ tó lùgbà lárùn Pastor Gabriel pé kó máa ṣe, Jésù wá, ó ṣiṣẹ́ tí ó lọ.
Àwọn ní Jésù bọ̀, Jésù bọ̀, àrí Jésù. Ṣùgbọ́n tí Jésù bá dé, yóò gbára nìkan láti wá ṣe iṣẹ́ ìyanu tó kù. Ó wá wọnú Pastor Gabriel láti máa ṣiṣẹ́ ìyanu náà fún àwọn tí ò ní. Olúwa Ọlọ́run wa bá jẹ́ kẹ́mi rẹ̀ kókùn. Iṣẹ́ tó ń ṣe ifá wa ìdá kó má jẹ́ ó jẹ̀bi lórí ipa oṣù ipa àjẹ́ òní ká wọn. Gbogbo àwọn kúrú tí wọ́n kó káàkiri jọ ń ṣiṣẹ́ ìyanu, wọn ò ní jẹ̀bi, wọn ò ní dáwọ́ bànújẹ́ fún wọn. Mo ní iṣẹ́ tó lùgbàlà rán ẹ̀ àti ẹ̀yẹ ni ó jẹ́ bàbá. Iṣẹ́ tó lùgbàlà rán ẹ̀ àjẹyẹ ni ó jẹ́. Torí pé ẹni tọ́lọ́run fẹ́ ni Ọlọ́run yàn. Ọlọ́run rán gẹ́gẹ́ bí òjíṣẹ́ rẹ̀ pé wá ṣiṣẹ́ yẹn, á ṣe láṣẹ pé o, á ṣe láṣẹ yìí, á ṣe agbo atọ́lárun, á ṣe dẹ́gbin agbo àníwá tí.
Ẹja kọrin. Àdápadà, àdápadà sọ́dọ̀ rẹ̀ o, ìwọ ló ní ògo àti ìyìn. Àdápadà sọ́dọ̀. Lovers all over the world want to appreciate you. Thank you for supporting and standing by this foundation. We want to appreciate you. Ẹ ṣé ẹ̀yin lovers yìí, ẹ̀yin supporters yìí. Ah, ẹ ṣé o.
Thank you.
Kò sígbà náà ká má gbé dàgbàlá Gabriel.
Dúró ni.
Kò tí ì sígbà yẹn. Ẹ̀ẹ́dẹ̀ kì í fi falẹ̀. Tí yín ò kì í ju one hour lọ, kì í ju 30 minutes lọ. Tí yín ò nílò ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ kò nílò oṣù kan. I want to appreciate you. Mi ò ní bàjẹ́ lọ́wọ́ yín. Mi ní bàjẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ibi tí ẹ ti mówó yẹn, Olúwa fi ọ̀pọ̀ rọ́pò. Ilẹ̀kùn àánú tí ò ní tì, Olúwa ṣí fún yín. Ọlọ́run gbé aláàánú dìde fún yín. Ìmọ́lẹ̀ yín kò ní wọ òkú. Ara àwọn olóore sí. Ibikíbi tẹ́ ẹ wà, ẹ lọ pàdé olóore. Ẹ ó rí ìrànlọ́wọ́. Ẹ ó ra àánú gbà. Ojú ò ní tì yín. Igi ńlá ní nínú ẹbí yín, ẹ ní wó lulẹ̀. Ẹ ní fojú sunkún àwọn ọmọ yín. Ẹ ó rí àánú gbà. Ẹ ó rí ìyọ́nú Ọlọ́run. Ojú ò ní tì yín. Ọ̀tá ò ní yọ̀ yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Àánú tẹ́ ṣe, ẹ ní kábàámọ̀. Ẹ rí ògolo. Ẹ ń tẹ́ wà lókè òkun, ìwé ìgbélú Olúwa gbà fún yín. Ibùjókòó yín, Olúwa fìdí yín múlẹ̀. Àmì ìmọ̀ àdúrà tí n bá tún ṣe. Ókè, ẹ ra àánú gbà. Àánú ló borí ohun gbogbo. Bẹ́ẹ̀ pé àánú ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Àánú nìkan la gbọ́rọ̀ ẹ̀ lọ́rùn. Àánú yóò dùn olórí yín. Ẹ ní wá àánú tì. Ẹ mọ yínú àánú. Ẹ rí àánú gbà. Tájú àwọn tẹ́ ẹjọ́ wà ń bí tẹ́ wà, ẹ̀yin ó ra àánú gbà. In the name of Jesus. Ẹ ṣé o.
Thank you.
My name is Gabriel Ademila Musa of Agbala Gabriel Apostolic Church.
Yes, sir. Yes, sir.
Ti Àgbàlá Gabriel Odejo and Charity Foundation.
Yes, sir.
Latunde Pẹ̀lú Estate. God bless you. We love you. Ẹ ṣé o. Nọ́mbà tí ó pè sí òun ní 07054900751, 07054900751. Account number tí ẹ ṣe máa donate sí àtẹ̀yìntẹ̀ tó fẹ́ support foundation ní 0199131544. Please, your support goes a long way. Ẹ má dáwọ́ dúró láti máa support. Ẹ máa fàdúrà ràn wá lọ́wọ́. Àwọn náà ń gbàdúrà fún yín. Ẹ̀yin tẹ́ fẹ́ join supporters group wa, ẹ lọ chat mi ní WhatsApp pé wòlíì, a fẹ́ join WhatsApp group yín. A ti pọ̀ ńbẹ̀ díẹ̀, a tún nílò ọ̀pọ̀lọpọ̀ èèyàn sí i. Go and join our partners group, our foundation partners group. Go and join it on WhatsApp. Ẹ chat mi lórí 07054900751. God bless you. Àwọn tí wọ́n nílò ọkọ, tó nílò ìyàwó, tí wọ́n jẹ́ mature people, tí ìṣe àwọn dandan, a ní group yẹn náà lórí WhatsApp tí wọ́n nílò matchmaking, ẹni tán lè fẹ́, wọ́n wà ń bẹ̀. God bless you. Láàárọ̀ ọ̀la, mọ́tò àwọ̀ bí láàárọ̀ ọ̀la, wọ́n á já ọjà fún ọmọ yìí. Láàárọ̀ ọ̀la, wọ́n ó ṣiṣẹ́ nù lé yìí. Ní tó bá yẹ táìsì, wọ́n ṣe iṣẹ́ máa bẹ̀rẹ̀, àyípadà ó bá gbogbo bí ilẹ̀ tí mò ń wo yóò possible kan bẹ̀rẹ̀ sí ní wọ̀. Kò torí òjò lórọ̀ tá a fẹ́ yọ̀ ṣubú mẹ́rin àbí ẹ gbọ́dọ̀ mọ rìn lẹ́lẹ̀ ilé star sá bàbá parí olódó kì í sà náà kì í sò ní. Ẹ ṣé o. Ẹ juwọ́ sáwọn èèyàn, ẹ juwọ́ sáwọn èèyàn.
Ẹ ṣe níbi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣe níbi tẹ́ bá dé, àdúgbò òde.